Abíọ́lá, ìwọ àti fóònù náà ni.
Ẹ̀gbọ́n ẹ̀, àbí sùúrù mo kàn mí.
Tábàdẹ̀ máa wo lọ wo bọ́ọ̀nù àwọn boyfriend ẹ̀ náà ló bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, èwo ni mo introduce yín rí?
Ah, well, kò dìgbà tó bá introduce, ṣé yẹn wá túmọ̀ sí pé o kì í gbàwẹ̀ gbà bí ṣé fẹ́ jìnnà àbúrò mi ni? Anyways, ṣé o ti rí alert ṣá?
Ṣé ti send ẹ ni?
Ah, mo ṣe fẹ́ send ẹ̀, mo ṣe ń bí ẹ ṣe o ti rí alert. Come on, check your phone jọ.
Fóònù yìí kan máa fi ń receive alert. Ẹ jẹ́ mú èló lẹ send?
Check ẹ̀ kó wo tí mo send.
Ó tún lè but ẹ ti dínkù náà.
Ah, ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gba kẹ́yìn díẹ̀ tí wọ́n kára rẹ̀ dìyẹ? So ó yẹ kí wọ́n máa sọ pé kò pé àbí? Wo tó fẹ́ gbọ́, ó fún mi kò tó, ìwọ gangan ló ní tẹ́lọ́rùn. Nǹkan tí mo ní kò fowó yẹn ṣe ni kò fi ṣe o. Mo mọṣẹ́ tí mò ń ṣe kí n tó rówó o. Èyí tó wá important jù ń bẹ̀, ìyá mi. Mi ì gbọ́dọ̀ pé ọkọ máa sọ story pé ò fáwọn lówó. Ó mọ pé mo fẹ́ bẹ́ẹ̀ jà. Tí bá bẹ́ẹ̀ jà, ò ní like mi o. Ò ní like mi o.
Ẹni máa sọ wípé ìyá yín, ṣé ẹ̀yin nìkan lẹni ìyá ni? Ìbájọ́ ni ìyá ni.
Well, ìyá tèmi lèmi mọ̀ mi mọ̀ bóyá ó bímọ mi.
Ẹ wo,
Bẹ́ẹ̀ níbo ló ń lọ?
ó fẹ́ sáré yọjú sí ọ̀rẹ́ mi kan.
Ọ̀rẹ́ ẹ̀ kàbá àwọn boyfriends ẹ̀.
Ṣé mo introduce anybody sí yín ni?
Ah, well, o lè má introduce, but o máa ń gbàwọ̀ ẹ̀gbẹ́.
Ah, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe.
Well, mi ì mọ bíbi tó ń lọ ṣe wà important o. But tí n bá important ṣe, mi ò bá ní kó fún mi bí i 10 or 15 minutes of your time. Kó fi lè meet fiancé mi tí máa ń ròyìn fún ẹ because ó ti pè mí pé òun ò ní pẹ́ débi. So ò bá meet ẹ, wàá ti ṣe lè mọ̀ pé ẹbí ṣe sọ yẹn bó fine jù ẹ lọ.
Ẹ tún dé, ẹ dé, a máa rí wọn. Bóyá èmi fine jùlọ àbọ̀ fine jùlọ màá mọ̀.
Of course. Here she comes, my baby.
Baby mi.
Hello, darling.
I'm fine.
We are just talking about you.
Oh, really?
How are you?
I'm fine.
So, ìyàwó mi tó fẹ́ meet látọjọ́ ẹ̀ so meet ọkọ ẹ̀.
Ah, ìyá ọkọ.
Dandandandandandan, ta ni ọkọ ẹ? Bọ̀dá mi, ṣẹ́ni tí ẹ̀ ń pọ́nlé fún mi látẹ̀kọ́ rẹ̀ tẹ́ ẹ̀ ń pè níyàwó kò kí ń ṣe ní ojú ẹ̀mí mi, over my dead body. Ọlọ́run jẹ́ kí n fi ojú sunkún yín. Kò kí ń ṣe lójú ẹ̀mí mi lẹ̀ tí máa fẹ́ eléyìí. Eléyìí kì í ṣe ìyàwó tẹ̀lé fẹ́.
Wait o, wait, Bíọ́lá. Kẹ́mi, ṣe máa rí níbì kan tẹ́lẹ̀ ní àbí?
Bọ̀dá mi, mi ò pọ́n, mi ò tẹ̀lé dì láti mọ̀, ṣùgbọ́n nǹkan tèmi ní láti sọ fún yín ni wípé ẹ lè fẹ́ eléyìí torí kò kí ń ṣe ìyàwó tẹ̀lé fẹ́.
Kí ni ẹ̀dẹ̀ ń pariwo wọn ò lè fẹ́, wọn ò lè fẹ́, ṣe fẹ́ fẹ́ gbọ́n yín ni?
Wọ́n wá àbúrò èrè lélẹ́yìí ni mo náà lè fẹ́ ẹ̀gbọ́n mi, bọ́lá mo lè fẹ́ àbọ̀lọ́rí burúkú ni ẹ́. Wo ẹ̀gbọ́n tèmi kọ́ ló máa fẹ́ o. Tó bá táyé bá ti bàjẹ́ kó wá àwọn tó máa bá wọn jẹ́ síwájú, ó lè fẹ́ ẹ̀gbọ́n tèmi o. Kò kí ṣe lójú ẹ̀mí mi ló ti máa fẹ́ ẹ̀gbọ́n tèmi.
Bíọ́lá.
A ní ẹ̀ lè fẹ́ darí bọ̀dá mi jáde.
Ọ̀ṣọ́ ẹlẹ́sìn pé èmi ẹ̀gbọ́n ẹ̀ ni mo dúró báyìí ṣá.
Ẹ wo ẹfẹ̀ gbọ́n lẹ́, ẹfẹ̀ gbọ́n lẹ́, mi ò fẹ́ fojú sunkún yín.
Ìyá ọkọ mi, ìyá.
Mo kọ́ lórí ta ni ọkọ ẹ, ẹ lè fẹ́ o.
Bíọ́lá, tí wọ́n kí tó bá rẹ́ni tí mo fẹ́ fẹ́ fi èmi lórí sí.
Bọ̀dá mi ẹ.
Bíọ́lá, so ó work out on me. Ah. Kẹ́mi, jọ kí ló wà láàárín wa àti Bíọ́lá? Because àbúrò mi tí mo mọ̀ látọwọ́ tí mo ti mọ̀ kò ever wà báyìí sí mi rí. Mo ń sọ̀rọ̀, Bíọ́lá work out on me.
Mi ò mọ̀ wọ́n rí.
O ò mọ̀ rí.
Ṣèbí first time tí màá meet wọn náà lélẹ̀.
But wait o, ká tẹ̀ sọ pé ò mọ̀ Bíọ́lá rí. Tí Bíọ́lá dẹ̀ act báyìí sí ẹ. Ṣé ó yẹ kí òun wá bá sọ̀rọ̀ pẹ̀lú routine yẹn tó dẹ̀ wọ́n pé ìyọkọ ẹni?
Èmi kàn fi ń ṣeré ni, mo kàn máa take it personal. Mi ì mọ̀ wọ́n rí, serious.
But kí ló lè kọlù Bíọ́lá tó lè máa wà báyẹn sí mi? Because
Bí a kò tẹ̀lé mi ká jọ lọ bẹ̀ wọ́n. Wọ́n ti bínú lọ.
jẹ́ ń pè náà. Òun náà ló ń pè yìí, òun ló ń pè. Hello, Bíọ́lá.
Hello. Hello. Ṣé ń gbọ́ mi? Ẹ o, bọ̀dá, bó ṣe máa jẹ́ mo lè sọ fún yín, ẹ lè fẹ́ o. Ẹ lè fẹ́, mo ti sọ fún yín, ẹ lè fẹ́ rárá rárá. Tẹ́bálẹ̀ kọ̀, tẹ́bálẹ̀ ní gbọ́, máa lọ fẹjọ́ yín sùn mọ́ mi ilé. Alẹ́ lè fẹ́ dẹ̀dí ẹlẹ́ni tẹ́fẹ́ fẹ́ nìyẹn. Mo lẹ́ lè fẹ́ yàn. Máa lọ fẹjọ́ yín sùn wọn gbà náà. Ẹ ok.
Hello. Hello.
Kí ló sọ?
Bíọ́lá à ń kọ́ ọmọ mi létí.
Bí ó máa jẹ́ ká lọ bẹ̀ wọ́n, bí mo sọ fún ẹ kó jẹ́ ká lọ bẹ̀ wọ́n.
And Kẹ́mi, ó dẹ̀ sọ pé ẹ̀ mọ́ra yín rí mi kankan tẹ́lẹ̀.
Bébí mi ìmọ̀ wọn rí, tí màmá parọ́ fún ẹ, mi ìmọ̀ wọn rí sẹ́mu ẹ̀ṣẹ̀ rí wọn náà nìyẹn náà.
But what has came over Bíọ́lá?
Tí ẹ yí gbàgbé bí alẹ́ tà máa jẹ. Ṣó ṣáà ti jẹun? Tóbi táwọn sọ̀rọ̀.
Mi ò tí ì jẹun, mi ò tí ì jẹun.
Jẹ́ ń lọ bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì kan kò jẹun.
Okay.
Ọ̀rọ̀ rẹ̀.
Bíọ́lá. Kẹ́mi.
Kí ni rubbish yẹn? No, kí ni láì fi kàn mí? No, kí ló kún ẹ̀ ní ọ̀rọ̀ pé èèyàn kan ni mo fẹ́ fẹ́? Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ fún káyọ̀ náà. Ṣé wọ́n jẹ́ ìyá mi tó nílẹ̀ láti máa sọ mi pé èèyàn kan ni kí n fẹ́ ni? Ṣé bá àbúrò mi ní ẹ́? No, kí ni ọ̀rọ̀ ẹ ní ṣe pẹ̀lú love life mi?
Bọ̀dá mi, ẹ lè fẹ́ ni mo sọ fún yín, kò kí ń ṣe lójú ẹ̀mí mi lẹ̀ tí máa fẹ́ lédi yẹn. Àní tí ẹ bá máa fẹ́ lédi yẹn, kò ní ṣe ojú ẹ̀mí tèmi fẹ́.
Ó dà pé yóò gbádùn. Èmi ni wọ́n sọ fún pé bọ̀dẹ́ ò lè fẹ́ yàn kan.
Alẹ́ lè fẹ́ sẹ́.
Tó bá ṣe wọ́n mi ti bá fún ẹ, máa fún ẹ ìgbà tí orí ẹ̀ ò pé ni.
Ẹ wá gbà mọ́ láì fẹ́ ẹbí ẹ máa bá ìsinmi ẹ lọ́wọ́.
Ok, Òjọ́lá mọ́mì.
Kí ló ṣe méjèèjì? Lẹ wá ń ta òsínra yín tẹ̀lé rí mi lórí ìjókòó. Wá ná Bíọ́lá, ìgbà wo gan-an ni wọ́n di gbọ̀rọ̀ mi dẹ lẹ́rù? Báwo ni ọ̀rọ̀ lọ́rọ̀ ṣe wá ka ẹ lára tó yìí? Ẹni tó láya, ó lẹ́ni tó ń fẹ́ fẹ́ nìyẹn. Ó lẹ́ ń fà akẹ́kọ̀ọ́ yìí látijọ́ ìpẹ́ ẹ̀ pé nǹkan ló máa fẹ́. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó rí tó ń sọ pé kò lè fẹ́, mo ní kó sọ látijọ́ ò rí sọ fún mi.
Àbí?
Àbí ìwọ àti ẹ ti jọ pàdé níbì kan ni? Bí ẹ̀dẹ̀ ti jọ fẹ́ boyfriend kan náà rí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe mọ́ mi, ṣẹ́rí, èmi sì dúró lórí pé bọ̀dá mi ò lè fẹ́ lédi yẹn. Kò kí ń ṣe lójú ẹ̀mí tèmi ló ti máa fẹ́ o. Mi ò bá ní kẹtọ àwọn pásítọ̀ lọ kẹ́ béèrè sí i. Tó bá yẹ pé ìyàwó tó yẹ kí bọ̀dá mi fẹ́ ni o, fine, kó fẹ́. Ṣùgbọ́n tó bá ní kò ṣe tó ẹ kó fẹ́ lójú ẹ̀mí tèmi o, ẹ̀ ní fẹ́.
Ṣẹ́rí, mọ́mí ṣẹ̀rọ ọmọ yín. Ṣẹ́rí ẹ wà lórí ìjókòó, ó work out on you. Ṣẹ́rí, ṣẹ́rí tẹ̀sí bàjẹ́.
Máa bọ̀.
Ok, mo ti gbọ́. Mo mọ̀ kó ẹ̀yin ẹ̀ náà lè máa wà. Nǹkan tó bá ti náà ló ráì. Mo ti gbọ́ mọ́mí, mo ti gbọ́.
Báyọ̀, bẹ́ẹ̀ kọ́. Ìwọ náà ni màá bẹ̀ ẹ́. Má bínú torí Ọlọ́run. Ọmọdé ló ń ṣàbúrò ẹ̀. Ṣùwárí bó ṣe wọlé lọ ẹ̀. Nǹkan tó sọ yẹn ó dẹ̀ mọ́ gbọ́n dání o. Ìwọ fi dá mi, ṣùgbọ́n.
Mọ́mí, mo pé nǹkan tí ẹ máa sọ náà nìyẹn. So bí Bíọ́lá ṣe work out on you, ẹ̀rí nǹkan tó bá mi bẹ̀. Bó ẹ ṣe ní ọjọ́ tí mò ń bá sọ̀rọ̀ lémi náà nìyẹn tó work out on me.
Ẹ ó mọ̀ mí o, ó mọ̀ pé mi ò gbàgbẹ̀rẹ̀ o.
Mo ti gbọ́.
Ìwọ máa ṣàbẹ̀ ṣá, má bínú ṣùgbọ́n.
Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà, mo ti gbọ́. Bọ́ ẹni tèmi ṣáà máa fẹ́ nìyẹn, ẹni tí máa fẹ́ nìyẹn, Kẹ́mi ni máa fẹ́. Oh, Túndé, bọ́bọ̀ so ládùúgbò gbọ́rọ̀ tí mo sọ fún ẹ kalẹ̀ yìí kò sí èsì ju kó wọ inú ilé kó lọ gbọ́ tí lọ.
Ọ̀rọ̀ ẹ ní sí ṣùgbọ́n kò lè sí. Ó yẹ pé tó bẹ̀rẹ̀ sí fún sí ọ̀rọ̀ ìwà kọ́kọ́ nǹkan yìí. Wọ́n ní ìgbéyàwó gba gudugudu méje. Ẹni gbà máa ṣe ìgbéyàwó á ṣe gudugudu méje. Ìgbéyàwó gba gudugudu méje tó orin yẹn, ìtumọ̀ orin yẹn nìyẹn. So ìwọ́n ti ní àwọn experience díẹ̀díẹ̀ rárá pé n fẹ́ ṣègbéyàwó àbí n fẹ́ marry nìyẹn. Tí ẹ̀ tó kọ́ Ọlọ́run ni pé ọ̀ mú yàwó lọ fún mọ́mì nílé. Ọmọ olúbo ní ọmọ Ìjẹ̀bú ni ò lè fẹ́ o, ara pẹ́rẹ́pẹ́rẹ́ àbára wa tán o. O tún mú mi rẹ̀ gé Ìbàdàn Ìbàdàn kẹ̀ láyé ní tòkè tẹ́. Wọ́n wò wọ̀ láwọn pass through kó tó tó kó bóyá wọ́n ṣàyè kan tó máa like. Ó lè wà rí bẹ́ẹ̀ èèwọ̀ Kẹ́mi àtàbúrò ẹ̀. Anyway, ọ̀rọ̀ ìyàwó àtàbúrò ẹ̀ issue náà ni, but to me mi ò rí bí issue kan tó tóbi. Èmi kọ̀ wọ́ pé àwọn méjèèjì tí wàá sọ̀kan láàárín àwọn méjèèjì kò ní sí pé wọ́n fẹ́ gbọ́n mi, mi fẹ́ gbọ́n kò ní ṣe láàárín àwọn méjèèjì. You understand? Wọ́n gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, iṣẹ́ wà lọ́wọ́ láti ṣe.
Okay.
Ọ̀rẹ́ tó bá délé ìyàwó ẹ̀ ní táìmù tí ọkọ ń bá ìyàwó sọ̀rọ̀ tó máa ń gbọ́. Àbúrò mi ìbí tí mo rárí kí ló ṣe láàárín méjì. Èmi rò pé pẹ̀lú ìfẹ́ tó ní sẹ́ kò lè máa hide anything from her again. Ṣe àṣà á jẹ́wọ́ fún ẹ. Then àbúrò ẹ̀ náà wá kí wọ́n sí wàá fi ẹjọ́ ẹ̀sùn wọn ẹ pé ẹ bá sọ̀rọ̀. Àwọn náà kò gẹ́gẹ́ bí abiyamọ pẹ̀lú ọmọ wọ́n sọ̀rọ̀ sí létí gẹ́gẹ́ bí abiyamọ sọmọ. Nítorí àwọn àti àwọn àjẹwọ́ fáwọn náà. So tó àrẹ máa tán lẹ̀ because àrẹ ní kò máa wòran pé ẹ nǹkan bá ká fọkọ̀ fojú fò pé kò sí kò sí kò sí kan tó tóbi àbí kan tó mú ọ̀ṣọ́ àṣà kó lọ ṣe wẹ́ẹ̀dì kó gbé àwọ̀ wọlé bẹ́ẹ̀ tí àwọn ìyàwó yẹn àti fábíyàn àti gùn wọn bá kí lè gbóná ọmọkùnrin yẹn lára tó ti ń sìn.
Àbúrò mi kò sí mo fẹ́ ti sí. Ẹ tí mo fẹ́ fẹ́ náà kò sí fẹ́ ti sí. Àwọn méjì dẹ̀ wá sọ̀rọ̀ àwọn di iná àtẹ̀tù tí wọ́n fojú kanra wọn.
Sọ̀rọ̀ tó mọ̀ kókó àwọn ẹ̀kọ́ ṣe nìyẹn.
Sórí bó ṣe sọ́nsìn, mo lè sọ pé bí àmọ́ àṣà láti gbé kúrò lọ́kàn because mi ò ní parọ́ fún ẹ. I wasn't feeling too good about it.
But now tó ṣe wá sọ ń sìn, bóyá tá a bá tún ṣe bó ṣe ní ká ṣe, mo fi kọ́ everything máa wá alright, àbí?
Anyway, àgbà àgbà kan náà ni wọ́n ti ń dàgbà nìyẹn. Ọdún wa tó lé nìyẹn, bọ́jà ń tó lé díẹ̀ ní àárín ó ti yẹ sí. Gbó kí ni sínú mílẹ̀ kí mo lè jẹ? Àbúrò náà bá mi bẹ̀.
Tí mo nílé wo mi ọ̀rọ̀ tí kọ́ ló ń ṣe mi mọ́ tíjà rẹ̀ táwọn kébé ń pa ẹ́ àdàkọ wọ kitchen kò lọ sóúnjẹ ṣáwọn pé èmi nìkan mo ṣe ń gbé.
So máa wọlé pé ọtún fúnra mi, màá tó wọlé dára fúnra mi again.
Ọ̀rẹ́ tẹ́bí bá ń pa ẹ́ wọ kitchen kò lọ dáná àtúnṣe pé òun oúnjẹ ẹ̀sìn.
Ẹ kò sí wàhálà báyìí. Kò sí wàhálà báyìí. So.
Ìfẹ́ mi, kí ló ń ṣe tó kàn ronú kiri látàrí? Ọ̀rọ̀ ṣáà kí n tóbi ká fọ̀bẹ bù. Sọ fún mi kí ló ṣẹlẹ̀.
Okay. Olúwakẹ́misọ́lá,
Yes, then.
látọjọ́ tí èmi àti ẹ̀ ti mọ́ra ta ti ń fẹ́ra, mi ò lérò pé ó ní ọjọ́ kan àbó ní nǹkan kan tí mo yẹ bá fi pamọ́ fún ẹ rí.
Not at all.
No, máa fẹ́ kó ro dáadáa o, because ó possible kó wà kémi má mọ̀.
Kò sí.
Ok, kò sí. Tí ò bá wá sí, tí o dẹ̀ nífẹ̀ẹ́ mi bóyá sọ pé o nífẹ̀ẹ́ mi, mo feel pé ọ̀rọ̀ ọ̀fẹ́, nǹkan tá a bá ṣe fúnra wa, a máa ń reciprocate ẹni. Nígbà tí mi ò wá fi nǹkan kan pamọ́ fún ẹ bí ìwọ náà ṣe sọ, kí ló dé tó wá fi nǹkan pamọ́ fún mi?
Nǹkan tó ń sọ ò tí yé mi o.
Ok, tí o bá sọ pé kò yẹ, màá explain ẹ kó lè yẹ. Kẹ́misọ́lá, kí ni nǹkan tó wà láàárín wa àti Abíọ́lá àbúrò mi? Or let me put it this way, kó bá lè yẹ dáadáa. Ó mọ̀, ó possible bóyá wa àti ẹ̀ ti mọra rí níbì kan, or bóyá nǹkan kọ̀ọ̀kan kan ti pa yín pọ̀ rí, tí ẹ̀yin méjì tẹ́kàn suddenly tẹ́kàn di bí ata àtojú, because I don't get.
Ìfẹ́ mi, àmúra lóòótọ́. Àmúra.
Ẹ mọra rí? Níbo, nígbà wo, ní lọ́nà wo lẹ ti mọra?
Ṣèbí first day tí màá wá sílé ẹ̀ ni mo rí ọkọ mi. Ọjọ́ yẹn náà mo dẹ̀ mọ̀. Ṣé nǹkan tí mi ṣe kí n máa parọ́ ẹ̀ mọ́ra mi? Àbí nǹkan tí mo pa ẹ̀ kí n ròbẹ̀ mọ́ra mi lẹ́sẹ̀? Ọjọ́ yẹn náà la mọ́ra.
No, what are you saying? O ṣe máa sọ pọ́jọ́ tí mo mú wá sílé lẹ mọ́ra. Tí mo rẹ́yìn méjì nígbà tẹ́lẹ̀ ra yín, I saw the way you guys reacted. Mo rí bẹ́ẹ̀ ṣe síra yín. So it was as if ẹ ti mọra yín níbi kan, so what are you saying?
Ṣé kí n parọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi? Mo lọ́jọ́ yẹn náà la ríra. Oníṣẹ́ àmọ́ra rí, mo la mọ́ra rí. Báwo la ṣe mọ́ra? Ọjọ́ yẹn náà la mọ́ra. Kò jù bẹ́ẹ̀ lọ.
Sọjọ́ yẹn náà lè mọra yín tẹ́ ṣe act bẹ́ẹ̀ síra yín bẹ́ẹ̀.
Ọjọ́ yẹn la mọ́ra.
Ọjọ́ yẹn lè mọra mi. Remember I said I'm not going to ask you this again.
Ọjọ́ yẹn mo rí i.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ọjọ́ yẹn ṣá lè mọ́ra.
Ṣé o dẹ̀ wá ń bínú ni?
Kò sí wàhálà. No, no problem. Just forget it.
Bébì,
My love. Ṣé dára?
mo pé mo pé kí wọ́n máa ṣe ìwọ náà láìkí.
Ah. Ah. Gbé nǹkan tí mo mọ̀ jẹ díẹ̀.
Tẹ́ bẹ́ẹ̀ lọ gẹ́ẹ̀tì omi sọ wà lè.
Okay, darling.
Oúnjẹ yìí kọ́ rèé, rice rẹ̀ ní sẹ́mi tí bá ń kíkẹ́ rice. Ẹ lè jẹ́ lè eléyìí jọ ẹ lè jẹ́ léyìí bọ̀dá mi.
Bíọ́lá, irú rubbish wo nìyẹn?
Bọ̀dá mi,
No, kí ló fa gbogbo disrespect? Mo ìyàwó mi gbóúnjẹ wá fún mi, kí n dẹ̀ gbóúnjẹ kí n máa jẹ́ òde owó kúrò wájú mo gbé ráìsì wá. Ṣé kò mọ̀ pé ráìsì mo ti ń jẹ látọjọ́ ẹ̀ pé ó máa mú mo fẹ́ jẹ ráìsì mo fẹ́ jẹ sálọ ìgbé sálọ wá fún mi ni? Òde wàá mú oúnjẹ òde push ẹ̀ wé níwájú mi bẹ́ẹ̀, kí ló fa gbogbo yẹn?
ẹ wò bọ̀dá mi, ẹ̀bà ó máa jẹ́ kẹ́ ní jẹ̀dí, òun lẹ̀dẹ̀ jẹ́ lálẹ́ àná, òun mo ṣe ní kí n bá yín prepare rice tó yẹ pé kò ní fún inú yín ní problem kankan, mo ṣe bá yín ṣe rice ní kẹjẹ.
Ee, ọ̀rọ̀ mi sọ́yìn ẹlẹ́mi ni. Ìwọ obìnrin òun wá wàhálà. Mo máa ń sọ fún ẹ tó òun wá wàhálà o. Ó wá from nowhere, ó wá ń pàṣẹ ilé ọkọ tèmi.
Àtọkọ wọn balẹ̀ jẹ́ ìwọ ń sọ pé ìpè ọkọ tiẹ̀, okay, for your information, ọkọ tiẹ̀ gbọ́n tèmi, and blood is thicker than water.
Orí mi ló ń sọ àìtọ́ nǹkan tí n bá sọ nílé ọkọ mi.
Ló máa mú ló máa dilẹ̀.
Bí ẹnu sọ kí ló lè ṣe? Bí ẹnu wọn nìkan obìnrin ni. Ẹ ṣe kí ni?
Bíọ́lá, Kẹ́mi, ṣé ẹ̀mí ìṣe wà òkè, ṣé gbádùn ṣá? So mo jókòó lẹ́sìn bíbá ẹ̀, ẹ̀ dẹ̀ ń pariwo, ẹ̀ ń fọ́n sọ́lé mi lórí. Bí n bá kéré jù báyìí lọ, bá lé nílé ni mo jẹ́ náà. Kò sọ kò tẹ̀ wá sílẹ̀ fẹ́, kò sí regard for anybody mọ́.
Bébì jẹ́.
Bọ̀dá mi, ẹ ní jẹ́. Eléyìí ẹ máa jẹ́ ẹ jẹ́. Ẹ máa ń pè jẹ̀dí, jẹ̀dí máa ṣe yín. Ẹ ti jẹ bàjù.
Wẹ̀rẹ̀ ní àpamọ́ lẹ́nu. Bébì jẹ́.
Kò lè jẹ́.
Kí ló máa ń ṣe ẹnu? Kí ni? Ó tètè dìde. Olùsọ̀lẹ̀. Kí ni bébì filẹ̀? Wọ́n jókòó filẹ̀.
Bíọ́lá.
Kí ni? Òun pretend ní filẹ̀ tẹ̀. Ah! Máa ń filẹ̀.
Bíọ́lá.
Alọ́ filẹ̀.
Bíọ́lá.
Ó ṣe èrè ṣá.
Kò mí mọ̀.
My dear, kí ló ṣe?
Mo lálàá ni o.
Àlá?
Yes.
Irú àlá wo wá nìyẹn?
Àlá yẹn bà mí lẹ́rù gan. Yes. Mo lálàá wípé mo fẹ́ jẹun. Bíọ́lá àbúrò mi, ó dẹ̀ gbé oúnjẹ wá, ó ní kí n jẹ.
Àmì mi ọkọ mi.
Yes. Bí mo ṣe ní kí n máa jẹ oúnjẹ yẹn, ìwọ náà gbóúnjẹ, ògbédé. Ìwọ wá ní pé oúnjẹ tí ẹ ní kí n jẹ torí wọ́n la fẹ́ sọ́nà mi. Bíọ́lá náà ní oúnjẹ tí wọ́n ní kí n jẹ torí pé òun làbúrò mi, òun ni mo kọ́kọ́ mọ̀. Ẹ̀yin méjì ṣàbẹ̀rẹ̀ sí ń drag, ẹ bẹ̀rẹ̀ sí ń drag. Níbi tẹ́ tí ń drag ọ̀rọ̀, tẹ́ tí ń drag ọ̀rọ̀ yẹn, bó ṣe di pé òun mú Bíọ́lá, ó kàn tì í. Ó ṣe tì báyìí, ṣe ló tì lóògiri. Àyà mi ṣe gbé. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ̀n, tí mo bẹ̀rẹ̀ sí ń jáyà pé àbúrò mi, àbúrò mi, àbúrò mi, tí mo yẹ tají nìyẹn.
My dear, mo mọ nǹkan tó jẹ́ kó máa lálàá. Ṣé kò ń ṣe nǹkan tó ṣe láàrin mi àti ọkọ mi ló jẹ́ kó máa lálàá ṣá? Mo mọ̀ pé ẹ̀ ju méjì lọ lọ́wọ́ mọ́ mi. And wọ́n wò pé tèmi bá ti wọlé, mo máa ṣe ẹ̀ love wọn sí méjì. Then, ṣé o mọ̀, mo mọ nǹkan tó ń ṣe ọkọ mi náà. Má worry, obìnrin ni mí, obìnrin ni wọ́n, àmọ́ bá ṣe máa parí ọ̀rọ̀ wa. So, jẹ́ ká sùn.
Kò wá yẹ kí Bíọ́lá ronú báyẹn náà.
Ṣùgbọ́n obìnrin ni.
Ó yẹ kí Bíọ́lá mọ̀ pé ìfẹ́ tí mo ní sẹ́yìn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìfẹ́ tí mo ní sí wọ, ìfẹ́ olólùfẹ́ ni. Ìfẹ́ àbúrò mi, ọmọ ìyá mi ni mo ní sóhun, kó jọra wọn. Bíọ́lá ò ṣáà lè fẹ́ mi fún rẹ̀, kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ mi tó, ó ṣáà lè fẹ́ gbọ́n ẹ̀.
Ìwọ ló ń sọ bẹ́ẹ̀, mo pa àwọn obìnrin a máa ń jọ.
Àyà mi já ṣá, inú mi ti ẹ̀dùn pé nothing of such kò tẹ̀ happen. Náà jọ má jẹ́ kí n ra burú.
Ó ti tó, kò sí nǹkan kan, àlá ni.
Tí wọ́n ṣàwà òkè ṣá.
Mọ́mi Báyọ̀, ẹ kú jọ mẹ́ta mà. Gbogbo ilé ń kọ́?
Àlàáfíà ni ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa máa ṣàgbára bò.
Ẹ ǹlẹ́ mà. Ẹ Yorùbá ní àìléwu lọ́sàn-án. Ṣé ò sí tí mo rí yín mà ọ́?
Pastor.
Yes, ma.
Well, kó má bàa sí náà ni sà. Ọmọ mi Bíọ́lá, òun ló ń kágídí bolẹ̀. Ó ní rárá o, pé ẹni tí ẹ̀gbọ́n òun mú wálé gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà tó fẹ́ fẹ́, pé òun ò ní gbà pé kó fẹ́. Wọ́n ti bá dẹ̀ rọmọ tá à ń wí yìí, ọmọ dáadáa ni, ó lọ́yàyà, wọn kàn ń léèrè. Wọ́n á wọ́ndà pé kí ló dé tó lè máa fi takò pé kó má fẹ́. Àmọ́ nínú gbogbo agídí tó máa ń ṣe lórí má fẹ́ra má fẹ́ra yìí, ó wá ṣí mi lọ́yẹ̀. Ó ní màámi, pé ṣé mo mọ̀ pé kò sí nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láyé, èèyàn láti fi síwájú Olúwa ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo á ní òótọ́ dẹ̀ ni ọmọ yìí dẹ̀ rí sọ. Mo sọ pé kí n wá bá yín, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ bá mi gbàdúrà sí kí ọmọ mi kó má gbégun eléegun.
Ó dà, kò burú, ó bà mí, kò tí bàjẹ́. Ṣe rí ọmọ yín tó gbà yín lámọ̀ràn, ó ní àǹfààní àti rí oore ọ̀fẹ́ gbà ni, nítorí wípé àwọn àsìkò kan wà tó jẹ́ wípé èèyàn tún gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ju bó ṣe ń súnmọ́ lọ. Pàápàá jùlọ tó bá jẹ́ wípé bóyá ọkùnrin fẹ́ yàn, bóyá ó fẹ́ ṣe ìyàwó ni, tàbí téèyàn bá fẹ́ ṣe ìpìlẹ̀ ilé, tó fẹ́ fi ìpìlẹ̀ ilé lélẹ̀ àti àwọn nǹkan míì lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, èèyàn ńlá ti súnmọ́ Ọlọ́run dáradára. Àmọ́ lórí eléyìí tẹ́ sọ yìí, kò ń ṣe ń tó le púpọ̀. Nǹkan kan tí èmi kàn máa sọ fún yín ni wípé kẹ́ tó kúrò níbí, màá fún yín ní àwọn ẹsẹ̀ Bíbélì kan tí ẹ máa máa kà lálaalẹ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé tẹ́ bá ń kà á láàárín ọjọ́ 2 sí 3, bó bá ṣe máa jẹ́, Ọlọ́run á fi hàn wá àti ìgbésẹ̀ tá a bá máa gbé.
Àmín Jésù.
And àwa táwa náà wà níbí, a ò ní dákẹ́ àdúrà.
Ẹ ṣé pásítọ̀.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run ọba, gbogbo ohun tá à ń fẹ́ nínú Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé ìyẹn lẹ wá torí ẹ̀ sọ wípé kẹ́ yọjú sí mi?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò
Ẹ ṣeun pásítọ̀.
ọ̀dà kò Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́. Yes, sir.
Ẹ nà mo ní kẹ́ nà ẹ nà mo ní kẹ́ nà.
Ẹ gbà mí o.
Ẹ nà
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ má nà, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ má nà, ẹ jọ̀ọ́. Kẹ́mi, kí lóko ẹ ṣe fún ẹ tẹ́ fi wá dáwọ́ jọ nà? Ẹ ṣe wo ló ṣe ẹ?
Àbẹ̀bí àbí kí ló ń jẹ́? Ṣòro ọmọ ẹ tó ń rí yìí, ó ti ta ṣàgẹ̀rẹ̀, àdẹ̀ máa nà títí tí ẹ̀mí máa fi bọ́lá rẹ̀. Ẹ nà
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ Báyọ̀ ẹ má nà, ẹ jọ̀ọ́ ẹ má nà, ẹ jọ̀ọ́ ẹ. Olúwa! Ọlọ́run jẹ́ mi ìyá mi. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run ṣàánú mi. Gbogbo ibikíbi tí wọ́n bá sọ ọmọ mi Báyọ̀ mọ́, Olúwa bá mi tú sílẹ̀. Olúwa jẹ́ kó gba ìtúsílẹ̀ ní wákàtí. Olúwa ṣàánú mi. Má jẹ́ kí fojú sunkún ọmọ. Olúwa bá mi tú sílẹ̀ o. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Ẹbí mọ́ ṣàánú mi. Ẹ ló Báyọ̀.
Àbẹ̀bí.
Ẹ dákun ìyá wa, báwo lẹ ṣe wọlé? Mo tilẹ̀kùn mi, ta ló ṣílẹ̀kùn fún yín?
Ṣebí ìwọ ló ń ṣèwádìí bí omi ṣe wọnú àgbọn. Àbẹ̀bí, ó dẹ̀ ti wá rí o, ìwọ ni túlétúlé tí ò ń wádìí abájọ. Ìwọ ló ń ṣe ìwádìí bí Kẹ́mi ìyàwó àfẹ́sọ́nà ọmọ yìí bí ó ṣe jẹ́. Ó dẹ̀ ti wá mọ̀ báyìí o. Ó wá di túlétúlé tó ń tọwọ́ bọ òkú lójú. Tí o bá wá tó bẹ́ẹ̀, kó wá bọ́ síta, kó bẹ̀rẹ̀ sí ní máa sọ káàkiri wípé ìyàwó ọmọ ẹ̀ báyìí báyìí ló ṣe jẹ́. Tí o bá jáwọ́ ń bẹ̀, ọmọ ẹ méjèèjì wọ́n máa lọ sí. Ìwọ gangan àìrójú àìráyè ó máa dé bá ẹ. Tí o bá wá sọ wípé kí la fẹ́ ṣe, ìwọ dán wò ná, màá jẹ́ kó o mọ bí mo ṣe tó.
Olúwa ní jẹ́ mi ò ní fojú sunkún ọmọ mi.
Tó tiẹ̀ wá rí ìyá Ṣẹ̀kí, ó ní kí n wá pé gàrí tí mo ní kó bá mi rà láti ìlú òkè yẹn, ó lóun ní pẹ́ gbé wá, tó bá ti gbé wá. Màá bu tiẹ̀, ẹ máa gbé fún Kẹ́mi, màá wá bu tàbúrò ẹ̀ náà fún, àti epo láti ìlú Oǹdó náà, àti máa kó yẹn náà wá.
Mọ́mì.
Ọkọ mi.
Ẹ jọ̀ọ́, tí bá ní kí n wo iye time tí a ti lọ bíbá, ó ti over 20 minutes. Ẹ wá ń bá mi sọ̀rọ̀ ìyá Ṣẹ̀kí, gàrí ò ṣe gàrí. But bẹ́ẹ̀ ṣe pè mí lóru, ẹ pè mí ní pèjáyà ní now. Ẹni pé tó bá di first thing láàárọ̀ kí n wá rí yín, ọ̀rọ̀ yẹn wá important, ọ̀rọ̀ yẹn ń gbé yín nú, ọ̀rọ̀ yẹn ṣe kinní kan. Mi lè dúró kinní tiẹ̀ ní mo fẹ́ jẹ breakfast nílé, mo kàn ń sáré bọ̀ mi báyìí. Àdẹ̀wà ń bẹ̀rẹ̀ sí for the past 20 minutes, ẹ wá ń sọ̀rọ̀ tí ó kàn mí, ẹ ń sọ̀rọ̀ ya gàrí, ẹ ń sọ̀rọ̀ ya Ṣẹ̀kí àbí kinní kan. Mọ́mí, what kí ni nǹkan tó fẹ́ tẹ́ pè mí fún gangan tẹ́ já mi láyà sí?
Mo pè é lóru. Bóyá mò ń ṣe ìrànràn ni. Bóyá mò ń ṣe ìrànràn ni. Àti wípé ó dàbẹ̀ ṣe wáyé. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ Kẹ́mi. Kí ló dé? Ìgbà wo gan-an lẹ fẹ́ mú ọjọ́ tá a máa ṣègbéyàwó?
Mọ́mí, ẹ wọ̀rọ̀ Báyọ̀ ti sùn. Àtọjọ́ yìí mo ti sọ fún Báyọ̀ kó wá lọ meet àwọn parents mi ká lè mú date. Ó kọ̀ kó lọ. Bí àti bá dẹ̀ bá mi bá sọ̀rọ̀ bí ó máa gbọ́.
Ń gbọ́ Báyọ̀.
Mọ́mí, ṣe é gbọ́ tọrọ?
Mo fẹ́ gbọ́ ọkọ mi, mo fẹ́ gbọ́.
Mi ò tí ì ṣetán. Ẹ mọ̀ pé tẹ bá ti ń sọ̀rọ̀ marriage yìí ọ̀sán mẹ́wọ̀n kí mi ò kí ń like ẹ̀. Ọkùnrin ni mí, I know what I want for myself. Mo mọ̀ gbà tó bá yá, mo gbà tó bá ṣetán. Dẹ̀ mo náwọn kankan tó yẹ kí n ṣe tí wọ́n náà dẹ̀ mọ̀. Tó yẹ kí n ṣe before marriage. Tí bá ti ní pé mo lọ marry sí mi ní lè ṣe mọ́. So please let me take my time. Ká ní mo ọ̀pọ̀rọ̀ wedding ilẹ̀ torí ẹ̀ pè mí ni. Mi ní máa ní mò ń sáré bọ̀ now. The way you said it lórí yẹn, ẹni pé kí n máa sáré bọ̀, kí n máa sáré bọ̀, mo dé ìbàyẹn sẹ́yìn bá mi sọ̀rọ̀ wedding. Ali, we can discuss that over the phone now.
Àní o má bínú.
Kọ̀kọ́ yàn láyà sókè àrùn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń já, mo tẹ̀ sí ń ro oríṣiríṣi kàtẹ́dúpẹ́ pé nǹkan tí mo rò kọ́ ló ṣẹlẹ̀.
Ṣé wàá rí time tó ń sọ yẹn? Ó dáa kéèyàn máa take time ẹ̀ dáadáa kó tó ṣe nǹkan láyé. Ṣé bí o bá ṣe ń take time ẹ bẹ́ẹ̀, kí Kẹ́mi ìyàwó mi náà kó náà máa take time ẹ̀. Àmọ́ tẹ́ bá ti ń jọ take time ara yín yẹn, ẹ má bára yín jà o. Ṣùgbọ́n Kẹ́mi.
Ẹ ṣe gbọ́n mà, àgbà yín á dalẹ̀ o, ẹ máa pẹ́ fún wa. Yíyọ ọkọ mi.
Kẹ́mi. Ah, ó tún máa àdúrà gbà báyìí. Ah, àdúrà máa dùn lẹ́nu ẹ o. Èdè máa wo oríṣiríṣi èèyàn ló wà o. Kẹ́mi Kẹ́mi.
Mọ́mí mọ́mí.
Ìyàwó mi. Ẹ ń bọ̀, mo fẹ́ bá yín wá nǹkan nílé.
Okay.
Aya mi o.
Yes ma.
Ń bọ̀.
Yes ma, má pẹ́ ma.
Honestly, baby, wàhálà mọ́ mi ti pọ̀ jù. Ọ̀rọ̀ marriage mi ṣe máa pa kó délé lọ ni mo fẹ́ wed, mo ní take time ni. Ìwọ náà wá ṣetán, ìwọ náà sọ pé kinní kan ṣe kinní, ṣé kò tí náírà tí mi àtẹ̀tìjọ sọ ni?
Kí ni kí wọ́n á sọ? Mo ṣàmọ̀ pé mọ́mí ìfọ́nì lọ́rọ̀ kan.
Owó ẹjọ́ fún mi, ẹ̀mí ìjọ àjọ ń kíra ẹjọ́.
Ìwọ lọ. Irú kí lélẹ̀? Irú kàtìkàtì wo lélẹ̀? Ìwọ gan-an ni Báyọ̀ rìn tó fi pàdé àṣìgbé ọmọ yìí. Ah, kí ni wọ́n fẹ́ ṣe Báyọ̀ lọ? Ọ̀rọ̀ náà dẹ̀ ń gbé nínú bíi pé kí n sọ. Ó dàgbà tí iná bá ń jóni lábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ á lè pèèyàn kó wá bá ní domi sí. Ah! Ìwọ lọ. Kí ni wọ́n máa ṣe báyìí? Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ó ṣàánú mi. Má Jẹ́ fojú sunkún ọmọ. Má jẹ́ kó mọ̀ mí ṣèyàn, má jẹ́ kó ṣìgbé. Má jẹ́ kí ọwọ́ oṣó, ọwọ́ àjẹ́, ọwọ́ èmèrè, má jẹ́ kó káwọn ọmọ mi. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Bàbá yọ̀ kúrò nínú ìgbèkùn tó wà yìí. Ha! Ẹ́ èmèrè.
Tiwawa, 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 iná bí tóbi sóyìgì. Tiwawa, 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 iná bí tóbi sóyìgì. Tiwawa, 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 iná bí tóbi sóyìgì. Tiwawa, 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 iná bí tóbi sóyìgì. Tiwawa, tiwawa.
Ifá gidigbi.
Gbé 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 mi.
Irú eléyìí la máa rí o. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi o. Ẹ̀rí kò yẹ wá lẹ́nu. Ó yẹ wá àbí ò yẹ wá?
Ó yẹ wá.
Ṣé rí iye ẹgbẹ́ yìí ni pé ó ní kéèyàn dá májẹ̀mú kó dẹ̀ mú ṣẹ. Ṣé rí ìkọ̀ǹkọ̀ yìí, ó dá májẹ̀mú, ó dẹ̀ mú májẹ̀mú ẹ̀ ṣẹ. Ṣé wá rí ní àsìkò yìí báyìí, igbá kan ló kù, wá wá bá mi gbé igbá ìsopọ̀. Ó yẹ wọ́n àbí ò yẹ wọ́n? Ó yẹ wọ́n. Ó yẹ wọ́n àbí ò yẹ wọ́n? Ó yẹ wọ́n. Ayé yín kalẹ̀ o. Àṣẹ. Ní báyìí. Ibi awí gan-an la dé yìí. Ṣé rí igbá tó wà lọ́wọ́ mi? Igbá ìsopọ̀ là ń pè é. Àti wípé òrùka ìsopọ̀ ló wà nínú ẹ̀. Tí n bá ṣe ń ṣí, ẹ wá bá mi mú òrùka tó wà nínú ẹ̀. Ẹ fi sọ́wọ́ ara yín. Bá ṣe wá ń so yín pọ̀ níbí báyìí lónìí, àti so yín pọ̀ ní ilé ayé àti ní ọ̀run, kò sí ẹ̀dá alààyè kan tó lè yà yín. Ìwà wa ti wá wá.
Ìwà wa ti wá wá. Ìwà wa ti wá wá. Ìwà wa ti wá wá. Ìdàbí jóbi tó ìdí. Ìwà wa ti wá wá. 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 Ìdàbí jóbi tó ìdí. Ìwà wa ti wá wá. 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 Ìwà wa ti wá wá.
Mọ́mi, bí mo ṣe láàlá ẹ̀ nìyẹn, ẹ̀rù bà mí gidi gan. Àyà mi já because ó strange gan, mi ìrírí ẹ̀rí. Àtìgbà tí mo ti wá jí yẹn báyìí lèmi àti ìyàwó mi ò ti lè súnmọ́. In fact, arọ́jú kílẹ̀ fún mọ́kà lè máa bọ̀ wá sọ́dọ̀ yín because ẹ̀yin ṣàlẹ̀ bí wa, ẹ máa mọ̀ jù wá lọ.
Aláìtó báyàn lẹ́rù o. Àmọ́ Kẹ́mi, kí ló dé tó lọ bí iṣẹ́? Ó bá ti fọkọ ẹ sílẹ̀ kó wá rọ́ àlá fún mi.
Sọ̀rọ̀ bí iṣẹ́ lélẹ̀, ẹ mọ̀ pé nǹkan tí wọ́n bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ìgbà tí ọkọ mi jí, ẹ̀yà mi jágbọ́n pé irú àlá ò wá lélẹ̀. Ẹ mọ̀ dẹ̀ mọ̀ pé òun nìkan ni mo ní. Ìgbà tó pọ̀ lọ sọ́dọ̀ mọ́mì, jẹ́ ká jíjọ máa lọ ká lọ rọ́ àlá yìí fún wọn. Nǹkan tó ṣẹlẹ̀ nínú mi lọ bí iṣẹ́ mọ́mì.
Ẹ̀rù bà ọkọ ẹ̀, ẹ̀rù dẹ̀ bà wọ́n náà.
Àyà mi jágan.
Ó sì ń yà mí lẹ́nu. Ẹ̀yin méjèèjì, ẹ bára yín níbì kan tẹ́jọ́ ń ṣègbéyàwó.
Ìyẹn ló sọ bẹ́ẹ̀.
Tí wọn náà ò dẹ̀ dé rí, wọn náà ò dẹ̀ débẹ̀ rí. Wọ́n máa ń sọ wípé àlágọ̀nà.
Mọ́mí, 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 aláwọ̀ ló gọ̀, alágọ̀ kan ò gọ̀ o. Ẹ má sọ wípé àlágọ̀. Ṣé ẹ fẹ́ sọ wípé àlá tí bọ́dà mi wá rọ́ fún yẹn ẹ mọ̀ ìtumọ̀ ẹ̀?
Ẹ ò mọ́mì, ẹ má jẹ́ kí ẹnì kankan wọlé kó bẹ̀rẹ̀ sí máa dún màrún màrún mọ́ yín o. Wò ó Kẹ́mi, ẹ o ti dún màrún màrún mọ́ àwọn ẹbí mi jù o. Jẹ́ kí n sọ pé kò sí kankan tó máa fi ẹ̀gbọ́n mi ṣe, ṣo ti gbọ́.
Gbogbogbogbogbò ẹnu ẹ tán, ta ló ń jẹun tára já ń jùrù? Ìwọ àbí àwọn oníkíni? Ah, Bíọ́lá àbí kí lọ́lọ́ òun jẹ́? Ṣé tó mò ń pẹ́ ilé tí mò ń pẹ́ ní ìyọkọ kọ́ ìyẹ ẹ̀kọ́ ni. Wọ́n máa ń ná yí ẹ̀ bàjẹ́.
Wọ́n lọ tà nínú ilé mi. Wọ́n ṣe òun ojú mi.
Máa ń nẹ̀
Ṣé òun ojú mi? Ṣé òun mọ̀ bí tó kò yẹ?
Máa ń nẹ̀
Kẹ́mi
bẹ́ẹ̀ni, ìwọ kọ́kọ́ jókòó náà, ìwọ jókòó. Máa wò ó jókòó.
Àti wọ́n fi wí ni irú eléyìí kọ́ máa lọ́nà òun àwọn ọmọ mi ni.
Ó ti yá wèrè.
Níṣojú mọ́ mi.
Máa ń nẹ̀ máa wọ́ mi ẹ̀ wọ́n ṣẹ́nu ẹ̀.
Mo fẹ́ kó o la etí ẹ méjèèjì sílẹ̀ kó o gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ọ̀rẹ́ mi tó ń wò yìí, kì í ṣe pé mo sún ẹgbẹ́ o, bẹ́ẹ̀ ni mi ò kọ́ tèmi mà yé mi. Ṣé orí Kẹ́mi tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni, kì í ṣe ọmọ tó lè máa dáhùn sí, kì í ṣe ẹni tó lè bá jà. Àṣàkẹ́, ayé ò máa ní dẹrù tí ò kì í ṣe tiẹ̀ fún ẹ. Ẹ ọkọ mi.
Mọ́mì, Kẹ́mi tẹ́ni ẹ̀ mọ̀, mo mọ̀ dáadáa.
Ẹ ọkọ mi.
Kódà mo mọ̀ jù bẹ́ẹ̀ ṣe lérò lọ. Plan tí Kẹ́mi ní fún wa nílé yìí, ó ju nǹkan tí ẹ lérò lọ. Ṣùgbọ́n Màá jẹ́ kẹ́ mọ̀ ọmọ tí mo jẹ́.
mo mọ̀ pé kò dáa.
Elérèmèrè funfun lẹ́yẹ wá, Elédùmarè làwa ṣe àgbo ire. Elérèmèrè funfun lẹ́yẹ wá. Elérèmèrè funfun lẹ́yẹ wá. Elérèmèrè funfun lẹ́yẹ wá. Tẹlẹ́dùmarè làwa ṣe àwo ire. Elérèmèrè funfun lẹ́yẹ wá. Elérèmèrè funfun lẹ́yẹ wá. Elérèmèrè funfun lẹ́yẹ wá. Tẹlẹ́dùmarè làwa ṣe àwo ire. Elérèmèrè.
Àwa ni, àwa ni, àwa ni, àwa ni. Àwa l'Elédùmarè báyé lé lọ́wọ́ o, àwa ni. Lókè tilẹ̀ tiwa ní. Bójò bá rọ̀ gbogbo ayé máa wí. Àwa ni, àwa ni, àwa ni, àwa ni. Àwa l'Elédùmarè báyé lé lọ́wọ́ o, àwa ni. Lókè tilẹ̀ tiwa ní. Bójò bá rọ̀ gbogbo ayé máa wí. Àwa ni, àwa ni, àwa ni, àwa ni. Àwa l'Elédùmarè gbáyé lé lọ́wọ́ o, àwa ni. Òkè tilẹ̀ tiwa ní. Bójò bá rọ̀ gbogbo ayé máa wí.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
A kú ayọ̀ òní o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Pé àsìkò tí a wà yìí, àsìkò ẹ̀jẹ̀ ni. Ní báyìí, mo wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́. Ta ni ẹni náà tó ní ẹ̀jẹ̀ tó fẹ́ jẹ́ kó wí ká gbọ́?
Yèyé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi ṣèyí dé padà sínú ẹgbẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ tí mo jẹ́ tí mo mú ṣẹ ló mú mi dépò tí mo wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, màá fẹ́ fara mọ́ ẹgbẹ́ fúngbà díẹ̀.
Ó ti dà bẹ́ẹ̀. Ta ni ẹni náà tó tún ní nǹkan mi tó fẹ́ sọ àbí tó fẹ́ jẹ́jẹ́?
Olórí o.
O.
Èmi ò tí ì ṣetán o, torí ọmọ aráyé burú.
Òdodo ọ̀rọ̀.
Olórí.
Ikọ̀ ń kọ́ yìí.
Èmi lẹ́jẹ̀.
Ṣáwò.
Mo fẹ́ wáyé, mo fẹ́ wọnú ayé lọ, nítorí pé ipò tí mo wà yìí mi ò ṣetán àti filẹ̀, mo tún fẹ́ tẹ̀síwájú ni. Olórí, gbogbo ọkùnrin kọkùnrin tó bá dẹnu kọ mí, yálà ó fẹ́ fẹ́ mi sílé ni tàbá jíjọ ń ṣe wọléwọ̀de, mo fẹ́ máa ṣọkọ lórí wọn. Tó bá pógójì ọdún, màá mú wá sínú ẹgbẹ́ gẹ́gẹ́ bí nǹkan ètùtù.
Ta ló tún ní ẹ̀jẹ̀ tó fẹ́ jẹ́?
Kí nìkan tó ń wo ìbẹ̀ yẹn?
Àwọn aráalé ẹ̀ mà ní tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tó dẹ̀ ń jẹ́ àwọn ẹ̀jẹ̀ burúkú bí kò bá yéèyàn jẹ́, kó pààyàn, kó mú jẹyàn, kí aláboyún fẹ́ bímọ kó mú lọ sọ́run tọmọtọmọ.
Wo kádàrá tí wọ́n nìyẹn o, wọn ò tọ́ wa, àwa náà dẹ̀ tọ́ wọn. Kí wàá nìkan tó fẹ́ wá máa rí tí wọ́n wò fún.
Ẹ bọ̀, èrè kí ni wọ́n máa ń jẹnu kó bá yéèyàn jẹ́?
Wo bí kádàrá tí wọ́n nìyẹn. Já lọ, já lọ, já lọ. Oṣù ń dúró ni. Já lọ.
Mọ́mì, ṣé ń sá fún mi ni?
Ẹ̀rù bà mí. Báwo lẹ̀rù ṣe máa bà mí sọ́mọ tí mo bí?
Bọ̀ mọ́mì, látìgbà tẹ́ ti bí mi, ṣé mo dà yín láàmú rí? Mi ò ṣe ń jàǹbá, ṣùgbọ́n mo fi ń dá yín lójú wípé gbogbo ibi tó bá wù yín tí ẹ fẹ́ lọ lórí ọ̀rọ̀ bọ̀dá mi, ẹ lọ, kò sí nǹkan kan tó máa ṣe yín. Èmi kò dẹ̀ ní jókòó, mi ò dẹ̀ ní fi bọ̀dá mi sílẹ̀.
Àṣàkẹ́, Àṣàkẹ́. Mo ń bọ̀.
Ẹ má sọ gbẹ́rù báyìí o.
Báwo ṣe máa bẹ̀rù ọmọ mi?
Ṣé bá ń sọ níbo lẹ wá ń lọ?
Mo ń bọ̀, mo dúró, mo ń bọ̀. Mo ń bọ̀.
Ẹ fi mílẹ̀ sórí ìjókòó ẹlẹ́ẹ̀mbọ̀.
Mo ń bọ̀.
Mọ́mì.
Kí ló dé? Ta ni? Níbo? Ta lẹni náà? Nínú ilé mi? Ó dà, ibikíbi tó bá wà, fi ara wọ̀n mí. Ìwọ nínú ilé tèmi, jọ sílẹ̀ tó dàpọ̀, kí ni mo rà nígbà ẹ̀? Mo fẹ́ gbọ́.
Sorry. Mi ì bá tìjà wa o. Mo kàn wá láti wá kí ẹ nílọ. Kó kìlọ̀ fún ọmọ ẹ. Kí náà porúkọ yẹn náà? Àbúrò Báyọ̀. Bá mi kìlọ̀ fún dáadáa. Sọ fún pé ibi tí èmi bá ń roko sí kò gbọdọ̀ jẹ̀ débẹ̀ rárá. Kó má dí mi lọ́wọ́ iṣẹ́ mi o. Torí mi dé ọ̀dọ̀ yìí.
Ìwọ fún ara ẹ ló máa kàn dín nínú iyọ̀ tí yóò bá ṣọ́ra. Bá mi gbéyàwó kò jọra wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wá ṣọ́ ara ẹ o. Mi ò wá bá ẹ, má wá sí inú ilé mi mọ́. Ṣùgbọ́n mi àgbọ̀gbọ̀.
Kò burú. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé tó bá kọ̀, tó bá kìlọ̀ fún, ó máa jẹ́ kí èmi àti ẹ gúnra wa gidi, kò dẹ̀ ní dẹrùn.
Ṣorí tí irin bá kan irin, ikọ́ máa tẹ̀ fún kan ni. Àti wájọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbé yẹ̀wò dára bó tún ṣe sọ, kò jọra wọn rárá.
Kò burú. Bí kún ló lóko ni, bí tàkùtè ni. Àjọmọ̀ sí.
Ìkọjá ìdílé báyìí. Ó máa tẹ̀ ni. Wàá tẹ́ wàá bá tẹ̀tẹ̀ dì. Èmi wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ. Àti wàá dọ̀tí ẹsẹ̀ àti dọ̀tí ẹ̀bọ́n ní ṣòkòtò kan náà. Can you imagine? Ayélàgbé.
Olórí.
Iṣẹ́ tí mo ní kó ṣe níbo ló bá dé?
Olórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé bí ṣé ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Bẹ́ẹ̀ ṣe sọ wípé kí n ṣe gẹ́lẹ́ ni mo ṣe.
Bẹ́ẹ̀ ni òkú.
Olórí.
Ṣé wọn pọ̀ ọjọ́ rẹ ti pé?
Bẹ́ẹ̀ ni, mi ò gbàgbé, ó wà lórí ọkàn mi.
Kò kú mọ́.
Olórí.
Fẹ́yìn ṣètàn.
Olórí.
Kí ló dé? Kí ló ń rò? Tí o wá sọ̀rọ̀ látàrọ̀ tó tẹ̀ fẹnu sí, kí ló ṣẹlẹ̀?
Olórí, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ni tó lọ kó sọ́wọ́ Kẹ́mi. Ẹ̀dẹ̀ mọ́nú ẹgbẹ́ tí Kẹ́mi wà kò jẹ́ kọ́kàn mi balẹ̀, ló jẹ́ kí n máa ronú. Mi ò lè fẹ́ lùzì ẹ̀gbọ́n mi ni. Olórí, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ràn rèé?
Ṣé torí ẹ̀gbẹ́ ló ṣe ká orí bọnú tó dárayá? Ṣé bó ti gbọ́rọ̀ yìí wá síwájú àtẹ́lẹ̀ rẹ̀ sọ pé àwọn nǹkan tá a máa ṣe sí i? Jẹ́ kí n sọ fún ẹ, ẹ̀gbọ́n titi ẹ ló jẹ́ o, àmọ́ ọmọ titi wa ni, àdèmọ́ wá nǹkan tá a máa ṣe sí i. Kòkúmọ́.
Olórí.
Ló ń gbóúnjẹ gbé wa. Ẹgbẹ́ rẹ̀ mèrè. Funfun lẹyẹ tiwa. Ẹgbẹ́ rẹ̀ mèrè. Funfun lẹyẹ tiwa. Ẹgbẹ́ rẹ̀ mèrè. Funfun lẹyẹ tiwa.
Ìkòwúkọ̀ yìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tí o fi pé ìpè pàjáwìrì?
Tí kò bá sí ẹ̀ṣẹ̀, iṣẹ́ kan kì í dédé ṣẹ́.
Jẹ́ kó lórí dé. Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìkókọ̀ yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó fi pé ìpè pàjáwìrì báyìí?
Olórí, lórí ọ̀rọ̀ Báyọ̀ yìí ni, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tí mo jẹ́ nínú ẹgbẹ́, ó dàbí pé ẹ̀jẹ̀ yìí ti fẹ́ bọ́ mọ́ mi lọ́wọ́. Ààbò tó wà lórí Báyọ̀ ó ju agbára mi lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá bọ́ mọ́ mi lọ́wọ́, olórí, mo máa pàdánù ipò mi. Ojú ò gbọ́dọ̀ tì mí o.
Ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni.
Bẹ́ẹ̀ni.
Ojú ò gbọ́dọ̀ tiẹ̀ níbi tí àwa wà, kò sí nǹkan kan tó jọ. Ìwọ má ṣe yọnu, fi ọkàn ara ẹ̀ balẹ̀. Èmi náà ń gbé gbèsè lórí ẹ̀ torí gbogbo ẹ̀ pátá ni mò ń rí. Ẹ̀yin ẹ súnmọ́ mi bíbáyìí.
Àsun fọ́fọ́n ní tẹ̀fọn títí tí màá fi parí iṣẹ́ lára ẹ̀ lónìí, ò gbọ́dọ̀ tají.
Tíṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá. Ìta gidigbi, ìta gidigbi, ìta gidigbi.
Gbé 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 mi.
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 Báyọ̀, káàbọ̀ sáàrin ẹgbẹ́, káàbọ̀ sáàrin ayé, káàbọ̀ sí agbedegbede méjì ayé òun ọ̀run. Ṣé ìwọ ò mọ̀ ni? Amúni níjà amúni, ẹran tí wà ní ìwọ jẹ́, kò síbi tó ń lọ. Láàrin kẹjẹ.
Olúwa mi.
Lágbódókù.
Olórí.
Wọ́n ní tíṣẹ́ bá ti yá ni kò ń pẹ́ mọ́. Kí lẹ̀ ń dúró fún? Ẹ jẹ́ sẹ̀ríà fún.
Madam, Ẹ take it easy.
Kí n take it easy.
Ìgbà táwọn fún máa parí gbogbo treatment wọn, wọ́n máa wà okay, but right now wọ́n need rest ẹ jẹ́ kó Bẹ́ẹ̀ni.
Ó máa wà okay. Pẹ̀lú condition tó wá yìí.
Ẹ má worry ṣe gbogbo. Alright. Ẹ take care.
Ó máa ṣàánú má jẹ́ ṣe kó sọ.
Tó ṣe ṣe ó lè tó báyìí.
Ẹ wò bó bá ṣe ń bi ni ó kò pariwo látọjú oorun ni o.
Báyọ̀ kò tẹ̀lé ajú dẹ́kun wa sọ̀rọ̀ kí ni láti dọ́tọ̀ wa sọ sí.
Wọ́n ní kí n jẹ́ kó relax díẹ̀.
Ok, mo dá ṣẹlẹ̀ fi ẹ lọ́kàn balẹ̀ ló ti ń sìn.
Fọkàn mi balẹ̀.
Fọkàn balẹ̀.
Kí n fara balẹ̀.
Ó yẹ lo lágbọ́n Ọlọ́run àdéhùn burú jókòó tó ọ yẹ sìn. Ìmọ̀ràn dọ́kítọ̀ sìn tó máa bá wọn sọ̀rọ̀ mọ́mọ́ tó ṣẹlẹ̀ ó ti yẹ fọkàn balẹ̀.
Ẹ wò mí ìfẹ́ sọ pọ̀ sàn gbọ̀ngàn ọmọ kékeré ara mi.
Mo yẹ dọ́kítọ̀.
Nígbà tẹ wá síbí fún nǹkan kan tá a lè fún yín ní ẹsẹ̀ Bíbélì pé kẹ́ lọ kà á. Ọlọ́run wá fi ìṣípayá tó tó báyìí ó fi hàn yín, ẹ ò dé wá sí ọ̀dọ̀ wa láti wá ṣe àlàyé ń tẹ́ ẹ rí, kò dá tó.
Pásítọ̀, ó dẹ́rù bà mí ni, Ọlọ́run ní jẹ́ ká jẹ́ ní tìkà, ẹ̀rù ló bà mí.
Ẹ ti wá jẹ́ kó pẹ́ jù báyìí, ẹ ti fi àyè lẹ̀ fún àwọn ẹni ibi láti jẹ́ kí wọ́n ráyè wọlé. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe wá wà yìí o, ẹ̀yin fúnra ara yín ẹ ò ní lè padà lọ sí ilé mọ́, nítorí pé wíwà ń bí tẹ bá ti wà ń bí, a máa ní láti fi ààwẹ̀ àti àdúrà jagun fún ọmọ yín tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, nítorí tá a bá sọ wípé kẹ lọ sílé kẹ padà wá, a ò mọ ohun tó lè ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ jọ̀ọ́ má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Ẹ ò ní.
Ṣé ní wákàtí tá a sọ̀rọ̀ yìí, ó wà lọ́sítù, wọn ò tí mọ̀ kankan tó ń ṣe. Pásítọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó pọ̀ lọ́wọ́ mi ká.
Ẹ ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù.
Àmín Jésù, àmín, àmín, àmín Jésù, àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà lórúkọ Jésù. Agbára ìjẹ́ Jésù. Ọlọ́run Olódùmarè.
Ó ṣe wọ̀ ẹ lè gbà ẹ̀rọ wa ní àwa la ní Báyọ̀. Àwa la ní Báyọ̀ kò ṣe gbà. Ajára bùkà, ajára bùkà, ajára bùkà, kò ṣe gbà, kò ṣe gbẹ. Fèyí ṣètò. Kí ló tó pẹ́ dé ìpàdé tó dẹ̀ mọ̀ wípé wọ́n ló máa ṣí igbá ìpèsè lẹ́nu?
Olórí, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ni, ọ̀rọ̀ ẹ ti kọjá bá ṣe lérò o, ó ti kọjá bá ṣe lérò. Olórí, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn, ẹ má jẹ́ kó pamọ́ mi lọ́wọ́.
Ẹ̀gbọ́n ẹ̀.
Àwọn oúnjẹ ti rí olórí, olórí ẹ̀rọ mi lọ́wọ́, ẹ má jẹ́ kó olórí, olórí, ẹ wọ ẹ jẹ́ ká. Olórí, olórí.
Lẹ́yìn tó kọ́ yìí ni. Fèyí ṣètò, fọkùnrin balẹ̀. Tọmọdé bá gbọ́n ọgbọ́n kúkú, àwọn òbí ẹ̀ náà wá gbọ́gbọ́n sísìn. Àwọn eléyìí wọ́n kéré, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò tó nǹkan tá máa fi àdá tá máa fi bẹ́. Fọkàn balẹ̀ ó, jẹ́ kí n sàn kankan fún ẹ. Òkun ò kí ń wó ruru káwa ruru. Jókòó kó fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣé o mọ̀ pé oníyàá ń gbẹ́jọ́ ni? Ṣé mo ti sàn ọkọ fún ẹ rí tí ò bá bẹ̀ àbí tí ò ṣe bẹ́ẹ̀ rí ni?
Rárá, ṣùgbọ́n olórí mi ò fẹ́ kó pa mí.
Fọkàn ẹ balẹ̀, kó fọkàn ẹ balẹ̀, jókòó. Àti kó jókòó, kò sí wàhálà.
Kọjá ìyá ara yín o. Kí lẹ fi ra yín pè náà? Torí pé ẹ ti kó sí aṣọ funfun, ó wá ń jọ yín lójú àbí? Ẹ̀rọ tàwa lélẹ́yìí o. Bẹ́ẹ̀ni. Tàbá mú ọ̀kan lọ, tí ò bá jọ kọ̀ọ̀kan, a máa sọ sílẹ̀ ni. Wọ́n mi ò bá ti tiẹ̀ wá síbí. Ṣé o kí mi ò kí ń dí ẹ lọ́wọ́ iṣẹ́? Má dí mi lọ́wọ́ iṣẹ́ mi o. Ṣé o rí ẹni tó wà nílẹ̀ yìí? Ọmọ ti tèmi ni kò kí ń ṣe ẹrẹ. Bẹ́ẹ̀ni. Ẹran tàwa lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
O ò lè túlẹ̀. Lóòótọ́ ni ò kí ń kọjá yìí ẹ. O ò dẹ̀ dé ọ̀dọ̀ wa rí. Ṣùgbọ́n lónìí tó ta sí àgẹ̀rẹ̀ tó gbọ́ inú ilé tàwa wá, máa ta epo sí àlà ẹ. Torí pé kí ni ajákájá tó bá tọ ẹkùn lọ, á fi ẹ̀jẹ̀ wẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Eléyìí ò kì í ṣe ajá. Ọmọ ti tèmi nínú mo dẹ̀ wá láti mú lọ ni. Kò ní kùn ẹ́. Má dá sí ọ̀rọ̀ mi. Ṣé wọ́n lè tó wà lẹ́yìn? Máa gbé lọ kò sí.
Níbo? Gbogbo ẹnu ẹ sọ̀hún. Bí gúnyángúnyán yín bá gúnyán tí ò bá fi tiwa ṣe yán yán máa dín kókó.
Bẹ́ẹ̀ni.
Bí òkà rọ̀kà bá rọ̀kà tí ò bá fi ti aṣẹ, ọkà yóò sì máa rọ̀ ńbẹ̀tẹ̀ ńbẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò mí, ẹ̀yìn lọ́mọ ẹ̀dì ẹ̀ tọ̀ ya rẹ̀, ẹ̀yìn lẹ́ẹ̀ máa tọ̀ wá.
Bẹ́ẹ̀ni. Kí wá wo bàbá lákù bàbá ẹni tó máa yẹ̀ mí lọ́wọ́ wò. Ó ti gbàgbé wípé funfun lẹ́mí ní pupa ni wọ́n. Funfun ló bọ́ lóhun gbogbo. Kókó tó lè ṣe. Iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá wọn bèrè lójú orí yìí burú. Ẹ bá wọn jà.
Ẹ lè lọ o, ẹ lè lọ, ẹ lè lọ. Ìdílé ẹyẹ gbọ́ tó bí ẹyẹ ẹ̀dá pin. Ẹ̀yìn lọ́mọ adìyẹ sọ yẹ. Ẹ lè gbé lọ. Ìta gidigidi. Gbé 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 gbé.
Uncle, thank God pẹ́yìn lọ́wọ́ ń bá yín. Ṣé látìgbà tí ara wọn ti yá báyìí? Every minute, every second, igbe ni. Igbe yìí lè lọ jí nǹkan mi sílẹ̀, especially tó bá padà délé. Please talk to him, ẹ jọ̀ọ́.
Doctor, ẹ ṣé gan. Mo really appreciate ẹ kúṣẹ́. Ọ̀rọ̀ náà máa bá sọ̀rọ̀. Mo rò pé ọ̀rọ̀ bá ti wá yẹra wa.
In fact, if you can do that for me, I'll be very, very happy.
No wàhálà ma.
Thank you so much. All right.
Bọ̀ ọ̀rẹ́, mo lérò pé ibi tí màá ti bá ọ̀rẹ́ ara wa dé sí, ó ti kọjá kí a máa fi ọ̀rọ̀ bù fúnra wa. Tí ó bá ní ẹ̀ǹtẹ̀ tí ó ń bá ẹnu jẹ́ tàbí tí ó múnú ẹ̀ dùn tó fa ẹkún, tó bá lè bẹ́ẹ̀ ní bọ̀dọ̀ sọ, ó yẹ kó lè bá mi sọ náà. Because mi rò pé ẹkún tó ń sun yìí ni o next thing báyìí. Ó ṣe wà ókè sí i. Àmọ́ tó ju wa rí, ó tàn tó wà ní sickness. So ọlọ́run tó pẹ̀lú àásìn ààrẹ ti yà ó ti wà ókè. Kí ló tó wà fẹ́ kún?
Túndé, kò lè yé ẹ. Èmi nìkan lọ̀rọ̀ mi yé, kò lè yé anybody. Èèyàn burú o. Èèyàn burú gidi gan. Ládùúgbò bí mo ṣe nice tó. Ṣé èmi ló wá jẹ́ kí èèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? Kí ni mi ò ṣe fún tán? Kí ni mi ò ṣe fún? Ọ̀rẹ́, ìmúníkà o. Ìmúníkà tí ó jẹ́ àdóòrò àṣebí.
Kí ló fẹ́ tó ṣe fún? Kò yé mi. Jọ ta ni ẹni náà?
Kò lè yé ẹ. Kò sí mo yẹ ṣàlàyé tó. You can't understand.
Again? Kò lè yé mi again. Jẹ́ kó yé mi. Ọ̀rẹ́, jẹ́ kó yé mi because ẹkún tó sùn kọ́ ni ẹkún tó sùn ò yé mi. Anyway, tó wà kó lè yé mi, fine. So stop ẹkún tó sùn.
Èèyàn abidí yàn yàn.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo.
Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ogun tó ń jà nínú ilé yìí, Ọlọ́run ti ṣẹ́.
Thank you, Jesus.
Ṣe rí, kò sí bí ẹ̀dá ṣe máa rìn láyé torí ẹ̀ ò ní mì. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọlọ́run ti ṣẹ́ ogun tó ń bá wa jà nínú ilé yìí, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé Ọlọ́run fi àánú ẹ̀ ó fi kó ìdílé yìí yọ. Nítorí wípé ìwé mímọ́ sọ wípé èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Fún ìdí èyí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, Lákọ̀ọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí àánú la rí gbà nídìílé yìí.
Yes, ma.
Àmọ́ nǹkan wà tí ò fi taratara yé mi. Ṣé ẹ̀ṣẹ̀ wo gan-an ni Báyọ̀ ọmọ mi ṣe Kẹ́mi? Àbí ṣé ìdílé mi ló ṣe Kẹ́mi ni tó fi wá sá pamọ́ tó ń fìyà jẹ wá? Kò yé mi.
Kò rí bẹ́ẹ̀ mà. Ṣe rí, ìṣẹ̀dá oníkálukú ní ayé tá a wà yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí oníkálukú ṣe ń rin ìrìn ayé ẹ̀ ó yàtọ̀ síra wọn. Ṣe rí, àwọn ẹ̀dá kan wà nílé ayé yìí tó jẹ́ wípé tí èèyàn bá ń ṣoríire, àwọn á sì máa bínú ẹ̀. Kì í ṣe wípé ẹni tó ń ṣoríire yẹn ṣẹ̀ wọ́n rárá o, ṣùgbọ́n nítorí pé ìlara tó ti wà lára wọn láti ilẹ̀, wọ́n á sì máa bínú ẹni tó ń ṣoríire. Àwọn kan wà tó jẹ́ wípé tó bá tẹ̀yàn mọ́lẹ̀, instead of kí wọ́n sọ wípé sorry, wọn ò ní lè ṣe sorry yẹn. Ẹni tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ á tún máa sọ wípé mo expect kó ṣe sorry, wọ́n á tún láwọn ò ṣe. Látara bẹ̀ yẹn, irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn ó lè gba ogun tiẹ̀ tó máa rán. Ṣe rí, ìṣẹ̀dẹ̀ lòmíì tí èèyàn bá ṣẹ̀, tí ẹni tó ṣe yẹn náà tún padà tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, despite the fact pé ó ti máa gbà wípé ẹnìyẹn tọrọ àforíjì lọ́wọ́ òun, á tún sì máa bínú sí ẹnìyẹn náà. Látara bẹ̀ yẹn, ẹnìyẹn náà fúnra rẹ̀ á tún bẹ̀rẹ̀ sí ní kojú ogun tí kò mọwọ́ tí kò mẹsẹ̀. Ṣe rí, gbogbo ohun tó kó àwọn nǹkan yìí já ni wípé ìdílé wa yìí, a ní láti súnmọ́ Ọlọ́run dáradára, pàápàá jùlọ Brother Báyọ̀. Ṣe rí, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ súnmọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá súnmọ́ Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ ń fẹ́ ó máa tẹ̀ yín lọ́wọ́. Mo dẹ̀ gbàládùra wípé lágbára Ọlọ́run bá tó bá ti tó àsìkò tí ẹ fẹ́ yàn, tẹ́ ẹ kún fún àdúrà àti àwẹ̀, mo nígbàgbọ́ wípé Ọlọ́run Olódùmarè á bá yín yàn.
Àmín Jésù, àmín, àmín.
Ẹni tó máa dà yín láàmú, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ yàn án mọ́.
Àmín o Jésù.
Sister, ẹ̀yin fúnra ara yín náà kò yọ yín sílẹ̀. Ẹ̀yin náà ẹ gbìyànjú láti súnmọ́ Ọlọ́run Nítorí gbogbo ohun tẹ̀dá bá fẹ́ ṣe nílé ayé yìí, a máa ń láǹfààní àti sọ̀rọ̀ nípa pé kí Ọlọ́run lọ́wọ́ nínú ẹ̀.
gidi.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín, àmín. Pásítọ̀, kì í ṣe pé kó súnmọ́ Ọlọ́run nìkan o, a máa jọ wá sọ́dọ̀ yín, ó ní the deliverance. Bẹ́ẹ̀ ni màámi, ẹ ní ìdí ẹ̀.
Ó dà, kò burú. Kò sí nǹkan tó ṣòro níwájú Ọlọ́run. Kò sí ogun kógun yóò tí ì bá ṣẹlẹ̀ tọ́lọ́run ò lè ṣẹ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.